Ẹ jẹ́ kí n máa sọ àwọn àṣeyọrí èyí tí ààrẹ Tinubu tó ti ṣe nígbà tó ti dórí àpèrè ààrẹ ti ilẹ̀ gbogbo Nàìjíríà tí ó wà lórí ẹ̀ báyìí. Gbogbo àṣeyọrí tí ààrẹ Tinubu èyí tí ó ti ṣe, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fúnra wa. Kò tíì sí ààrẹ tí ó ṣe adúrú nǹkan tó tó báyìí rí. Ó fi ìwé ìtàn balẹ̀, ó make history léyìí tá a máa máa rántí ní gbogbo ìgbà. Ẹ máa bá wa bọ̀. Ṣe rí ọ̀rọ̀ à ń tò nílé epo ká tó ra epo, tí èrò á tó tá a máa máa ra black market kiri, ìyẹn ti dìwé ìtàn, kò ṣẹlẹ̀ mọ́. Látìgbà tí ààrẹ ti wọlé, a ò tó ń lé epo ra epo mọ́. Epo wà, gbogbo èèyàn ló ń repo, ń wọlé epo nígbàkigbà tó bá ń wà. Àwọn àjọ ASUU, àwọn tó jẹ́ àwọn adarí àwọn tí wọ́n ń kọ́yàn àtàwọn tí wọ́n ń kọ́yàn ní ilé ẹ̀kọ́ tó ga jùlọ, ìyẹn yunifásitì, tí wọ́n máa ń strike ní gbogbo ìgbà. Látìgbà tí ààrẹ ti wọlé, kò tí ì ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀kan, ìyẹn fún odidi ọdún 3 tí ààrẹ ti lò ìyẹn ní orí àpèrè báyìí. Consistency ilé ẹ̀kọ́ gíga wa, consistency yìí pé wọn ò lọ, wọn ò daṣẹ́ sílẹ̀ fún ọdún 3, kò ṣẹlẹ̀ rí. Ìyẹn náà ó tún ti wà ní inú ìwé ìtàn lọ́dọ̀ ààrẹ wa Tinubu. Ṣe rí ọ̀rọ̀ pé ńgbà táwa náà ta tiẹ̀ ń lọ iléèwé kéékèèké kan, ọ̀rọ̀ pé kò sówó iléèwé ní ọwọ́ mi mọ́ tí máa fi sanwó school, mo wá jáde, kò rówó iléèwé san, wá drop out, àwọn tí ò parí, èyí tó máa ń ṣẹlẹ̀ ńgbà kan rí. Látìgbà tí ààrẹ tó ti fi ètò NELFUND, ipe owó gbàmúyá ọkọ̀ fi san owó iléèwé rẹ̀ náà títí tó máa fi ríṣẹ́, tó ti fi ọ̀rọ̀ náà balẹ̀, ètò náà tó ti ń lọ, kò tí ì sí ọmọléèwé kan àfi tí ò bá níwèé kà tó tún ṣẹ́kù báyìí tí kò ní rówó school ẹ̀ san, owó iléèwé ẹ̀ san títí di báyé sọ̀rọ̀ rí. Láti ó ti ń lọ bí ọdún 3 àbí kó ti lé lọ́dún 3 tí ètò náà ti bẹ̀rẹ̀ báyìí. Ìwé ìtàn ó ti wà nú ẹ̀, kò sẹ́ni tó ṣe é rí. Ìdí tàbí mélèé wá ń torí àwọn kan tó máa ní dárúkọ nǹkan méjì, mẹ́ta àbí márùn-ún èyí tí ààrẹ ṣe, èyí tó dé tó ń kan àwa aráàlú, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù, tó ń yí ìgbésí ayé èèyàn padà. Òun ni a ṣe mú gbogbo àwọn ìtàn yìí wá. Àwọn ọmọ tí wọ́n ń bá tí wọ́n fún ní owó school àti owó gbà kó máa fi jẹun bíi 20,000, 20,000, pé gbà manage ẹ̀ máa fi jẹun, báwa délé mú lóṣooṣù tí wọ́n ń gbà títí tó máa fi parí. Ẹ rí i pé nǹkan ni. Àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ ààrẹ. Ìyí tó tún wà ń bẹ̀, òun ni wọ́n ń pe àwọn iléeṣẹ́ kan ní The Times. Ṣẹ́rí The Times yìí, wọ́n máa ń ṣe ètò àwọn ilé ẹ̀kọ́ gíga, àwọn yunifásitì àbí polytechnic èyí tí ó ga jùlọ ní àgbáyé. Wọ́n máa wá ń tò wọ́n léra wọn léra wọn, ipò kíní, ipò kejì, ipò kẹta. Gbogbo ìgbà kí ààrẹ tó wọlé, ó ti lé lọ́gbọ̀n ọdún, ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ilé ẹ̀kọ́ gíga ọ̀kan, yunifásitì kan Nàìjíríà kò ń wọ̀. Àmọ́ ní ayé ààrẹ Tinubu, a tún ti wọ̀ ó. Ilé ẹ̀kọ́ wa ní Nàìjíríà wà nínú The Times léyìí tí wọ́n rank, tí wọ́n tò ní pelepele pé àwọn ilé ẹ̀kọ́ yìí náà wọ́n ń gbìyànjú àríṣẹ́ yín. Ìyẹn náà tún ti balẹ̀ sí inú ìwé ìtàn. Ṣẹ́rí kinní kan wà tí a máa ń pè ní trade deficit? Ìyẹn náà ti dìtàn. Ṣẹ́rí trade deficit yìí, eléyìí ni pé ká máa fi owó ńláńlá ra nǹkan látòkè òkun, káwa má rí nǹkan ṣe tàmàtà síta. Ṣé wá rí látìgbà tí ààrẹ ti wọlé, ihun tí à ń export, tí à ń tà síta, ó ti pọ̀, ó ti ń di pé ó ń balance. Ihun tá à ń tà ó ti ń ṣe déédéé iye owó tá a fi ń rajà wọlé, léyìí tó fi ń já wa, tó fi ń dá wa lójú pé àwa náà, àwọn iléeṣẹ́ kéréje kéréje, ó ti gbé pẹ́ẹ́lí tá a fi ń ṣe nǹkan tá a fi ń ránṣẹ́ sí òkè òkun. Léyìí tí à ń sọ yìí, trade deficit ó ti di ọ̀rọ̀ ìwé ìtàn, ó ti di trade balance. Èyí tí ó tún wọnú ìwé ìtàn léyìí tí ààrẹ tó bá wa kó kúrò ńlẹ̀, òun ni economic recession. Ṣé rí economic recession, òun ni pé àìṣe dáadáa nínú ọrọ̀ ajé, bíi kí a má rí, káwọn èèyàn má rówó kọ́lé, kán má rówó ṣe nǹkan rí. Tá bá dẹ̀ ní ká lọ wo inú ìwé okòwò èyí tí ó jáde ní ilẹ̀ Nàìjíríà, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ wo estate, ẹ lọ wo ohun tí wọ́n ń kó wọlé ní Mandilas, aṣọ container tó ń já gbogbo ìgbà. Kò recession kò mú wa látìgbà tí ààrẹ ti wọlé. Bí wọ́n ṣe ń ṣe tó fi ń gún régé, Ọlọ́run máa fún wọn ṣe sí. Ìyẹn náà ó tún ti wọ inú ìwé ìtàn, ara àṣeyọrí ààrẹ wa, President Bola Ahmed Tinubu ni. A tún pe kinní kan ní oil theft, àwọn tí wọ́n ń jí epo wà lórí omi, crude oil theft. Ṣe rí nígbà tí ààrẹ kọ́kọ́ wọlé, a rò bíi pé ohun tí ò lè dópin ni. Àmọ́ ńgbà tó di pé àwọn navy, àwọn ajagun orí omi tí wọ́n ń ṣọ́ ibẹ̀, tí wọ́n di pé wọ́n fún wọn ní àṣẹ, gbogbo ọkọ̀ agbépo tó bá ti gbabẹ̀ tí ò ti ń ṣe èyí tó jẹ́ tìjọba, wọn ò mú wọn o, wọ́n ń ju àdó olóró sí ni tí gbogbo ẹ̀ ń bọ̀m̀bọ̀. Àtìgbà náà níṣe ló lọlẹ̀. Bí ká má fọ̀rọ̀ gùn, Ọ̀rọ̀ wọn ń jí epo wà, Ọlọ́run ti ràn á lọ́wọ́, ààrẹ ti bá wa mú dópin. Ìyẹn náà tún ti balẹ̀ sínú ìwé ìtàn lára àwọn àṣeyọrí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu. A tún pé kinní kan níwèé ìrìnnà, ìyẹn passport booklet, ńgbà tá à ń ṣe oníwèé tá à ń mú dání yẹn, tó jẹ́ pé tó bá sanwó bí oṣù 6 ló máa máa retí kí ìwé ẹ̀ tó jáde. Wọ́n máa ń pè ní scarcity of passport booklet, eléyìí tí àwọn èèyàn máa máa tò fún kó tó rí gbà. Àmọ́ nísìnyí yẹn ti dìwé tán láàárín oṣù kan àbọ̀sẹ̀ 3, kódà àwọn kan ní láàárín ọ̀sẹ̀ 3, ó bá ti sanwó ẹ̀ báyìí, wàá gba passport ẹlẹ́sẹ̀kẹsẹ̀. Ó gbọ́ ẹ ti di ọ̀rọ̀ ohun tó gbé lọ sí orí ẹ̀rọ ayélujára. Wọ́n ti fi ẹ̀rọ ayélujára, ẹ̀rọ ìgbàlódé, wọ́n ti fi ṣe sí òkè. Ẹ bá wa kí mínísítà wa interior, ìyẹn Bọ̀sún, àdúpẹ́ ní ọwọ́ yín. Ọlọ́run ti lọ ààrẹ, ó ti fi wá àwọn èèyàn gidi. Ìyẹn náà ti wà nínú ìwé ìtàn. Kò sí ohun tó ń jẹ́ passport booklet scarcity mọ́ látìgbà tí ààrẹ ti wọlé. Ṣe rí níbi ẹ rí gbogbo tí a ní wọ́n ń ṣe, à ń rí ọjà tà síta yìí nígbà míì níbi kí wọ́n ti border, kí wọ́n má kí ọjà má lè wọlé ká lè máa kó síta. Ààrẹ ti ṣí border, ó jẹ́ kí ọjà yẹn kí ó di orogún. Ẹni tó ń ṣe tiẹ̀ nínú ilé àti tán kó wá síta, ẹ máa fi gagbága. Ìwọ náà rórí bó ṣe máa mú ọjà wá sísàlẹ̀, nítorí tí competitive orogún òwò tó bá pọ̀, àwa tá à ń ra ọjà náà la máa jèrè, wọ́n á máa mú owó wálẹ̀ kí oníkálukú lè máa ní oníbàárà. Ààrẹ ti ṣe àṣeyọrí nínú eléyìí láì ti border. Àdúpẹ́ lọ́wọ́ ààrẹ. Ìyẹn náà ó ti balẹ̀ gbàrà sí inú ìwé ìtàn. Ṣe rí nígbà tí ààrẹ ti wọlé, tí wọ́n ti mú àwọn mínísítà wa ní olúùlú wa, ìyẹn Àbújá, tó wà lábújá. Nígbà kan àwọn èèyàn ní Àbújá ò dùn rí nítorí kò rí ìtọ́jú tó péye. Àmọ́ nísìnyí gbogbo àwọn tó ń dé Àbújá àti airport àti gbogbo ojú pópó wa ní Àbújá, wọ́n kan sára pé á ààrẹ ó gbìyànjú, Ọlọ́run lò ẹ́ láti wá mínísítà tí ó kájú ẹ̀ tó fi mú wá, tí Wike sì ń ṣe iṣẹ́ takuntakun. Ara iṣẹ́ ìyanu nǹkan ìwúrí ni kí àwọn èèyàn dèlú olúùlú tiwa náà l'Àbújá, kí wọ́n dẹ̀ rí i pé à òun ló rẹwà tó yìí. Ara àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ara ẹ̀ là ń kà yìí. Ṣe rí kó tó di pé ààrẹ wa, kó tó di pé wọ́n dé orí ipò ààrẹ, ṣe rí àwọn ọkọ̀ òfurufú ilẹ̀ wa, wọn ò ń lọ sí UK. Tí ẹ bá fẹ́ lọ UK, ẹ máa wọ ọkọ̀ òfurufú kan, á gbé yín débi kan, ẹ wá wọ ọkọ̀ UK, nítorí wọ́n ń sá àti àwọn gbèsè tí wọ́n jẹ àwọn onílé iṣẹ́ ọkọ̀ òfurufú. Àmọ́ nígbà tí ààrẹ Tinubu ti dé, kódà Air Peace òun náà ti wà ń bẹ̀, yìí tó jẹ́ tàdáni titi wa, tó jẹ́ tàdáni, tó jẹ́ ti ọmọ Nàìjíríà. Àwọn ọkọ̀ òfurufú tó ń gbéra tí ó bá ń lọ UK báyìí, tó bá gbé ẹ láti Àbújá àbí àti Èkó báyìí, wọ́n máa já ẹ sí UK ni. Kò sí àrìnkiri àbí àrìnkámọ́ kó tó di pé èèyàn rí èèyàn dé UK. Ara àwọn àṣeyọrí ààrẹ wa Bọ́lá Tinubu Ahmed òun ni à ń sọ yẹn, léyìí tó ń kan gbogbo èèyàn táwọn èèyàn náà dẹ̀ rí. Ṣe rí à ń pe kinní kan ní backlog of debt owed to the foreign airlines. Ṣe rí àwọn ilé-iṣẹ́ tó wà jẹ́ alákòóso àbí tí wọ́n ní àwọn ọkọ̀ òfurufú tí wọ́n fi ń ṣe okòwò, àwọn kan ohun tó ń jẹ́ backlog of debt ń bẹ tí wọ́n jẹ wọ́n ni pé wọ́n máa ń bá wa gbé àwọn èrò lọ sí ìlú tí wọ́n bá ń fẹ́. Tọ́n bá ti wá gbé àwọn èrò yẹn lọ, owó tó yẹ kí ilẹ̀ Nàìjíríà kó san fún wọn, àwọn airline, àwọn iléeṣẹ́ tó ní ọkọ̀ òfurufú náà tó jẹ́ ti òkèèrè, wọn ò ń rí san fún wọn. Dọ́là ni wọ́n máa fi ń san. Á ní kò sí dọ́là láti sanwó yẹn. Àìrí dọ́là yẹn san fún wọn yẹn, ó wá ń jẹ́ kí gbèsè máa kún gbèsè, gbèsè ń kún gbèsè. Yẹn ní backlog. Nígbà tí ààrẹ wọlé, wọ́n ti clear gbèsè náà, wọ́n ti kún ogbó ẹ̀, wọ́n ti fọ́ dànù. Kò sí gbèsè backlog of debt sí foreign airline. Ìyẹn foreign airline, àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó jẹ́ ti iléeṣẹ́ òkèèrè, kò sí mọ́ nísìn. Àárín à ń yan àwọn tó jẹ́ adarí tó jẹ́ títẹ̀ àdáni ọkọ̀ òfurufú èyí tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà lọ sí ìlú òkèèrè, a ò jẹ wọ́n lówó, wọ́n ń gbé wa lọ, wọ́n ń gbé wa bọ̀. Owó tó yẹ ká fún wọn ẹsẹ̀kẹsẹ̀ là ń san, nígbà tó jẹ̀jẹ́ pàá náà ti ní tiwa èyí tó ń ṣiṣẹ́. Ara àwọn àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà tún là ń kà lọ́wọ́lọ́wọ́ yìí. Lára àwọn àṣeyọrí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, òun tún ni ohun tá à ń pè ní diplomatic isolation. Àwọn ìlú kan máa ń dẹ́yẹ sí wa báyìí ni wọ́n yìí fẹ́ súnmọ́ wa, torí wọ́n rí pé ní gbèsè àwọn eléyìí ò ní kan ṣe láti bá wa sọ̀rọ̀ àbí láti bá wa dá okòwò pọ̀ àbí láti bá wa sọ̀rọ̀ àṣeyọrí ìlọsíwájú. Wọn ì tiẹ̀ ń bá wa sọ̀rọ̀. Tẹ́ bá rántí láyé President Buhari àti President Donald Trump nígbà àkọ́kọ́ tó kọ́kọ́ wá Tí ó fẹ́ bá ààrẹ Buhari sọ̀rọ̀ tó fi ẹ rántí ọ̀rọ̀ bá ẹ̀ka kùngbákùngbé ọ̀rọ̀ tó sọ sí ìlú wa ńgbà náà, ó ti dá padà. Nísìnyí ó ti ń pè wá ní the lovely people, the most intelligent country. Gbogbo èèyàn ló fẹ́ bá Nàìjíríà dá nǹkan pọ̀ báyìí pé ẹ jẹ́ á jọ ṣòwò pọ̀. Wọ́n ń wá àwọn ambassador wa kiri báyìí ni. Diplomatic isolation yẹn, ìyẹn ti dópin. Àwọn aṣojú wa tó lọ ń bá wa ṣe ìdúnadúrà, gbogbo èèyàn ló ń pè wọ́n kiri, wọn ò sinmi. Ara àṣeyọrí tí Bọ́lá Ahmed Tinubu tó ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 3 tí ó wọlé, òun túlẹ̀ gbó, òun túlẹ̀ tún gbọ́ yẹn. Níbi tí mo ti ń ṣàlàyé àwọn àṣeyọrí yìí, mo wo aago tí mò ń lò, mo rí i pé ó ti ń ṣe díẹ̀. Kí má bàa pe àsìkò yín púpọ̀, ẹ jẹ́ ká gé sí méjì kí lè máa jápá kínní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí àwọn àṣeyọrí mi, nítorí wọ́n máa ń bi wá pé kí làárẹ̀ yín gan tẹ́ fi síbẹ̀, tẹ́ ń gbèjà yìí, tẹ́ ń support ká dìbò fún yín, kí ló ṣe òun la ṣe mú àwọn àṣeyọrí yìí wá fún yín. Màá tún máa mú ìyókù wá ní apá kejì. Ẹ jẹ́ kí lè máa jẹ́ apá kínní. Ẹ bá like, ẹ share, kẹ́ follow, ká èèyàn rí kán lè rí apá kejì yìí tí ó máa tẹ̀lé fọ́nrán eléyìí tí mo ṣe. Ẹ bá wa share o kí gbogbo èrò lè rí, kí wọ́n lè máa jẹ́rìí sí àwọn àṣeyọrí eléyìí tí ó fojú hàn, tí ò sí ẹni tó lè sọ pé òun ò rí gbogbo iṣẹ́ náà. Ó sì kù lẹ́yìn. Ẹ ṣé gan, ẹ máa bá wa bọ̀.